Ni tó bá sọ pé akọni tó gbéná wojú anybody, bàbá yìí ni, bàbá yìí ni alágbára ní ilẹ̀ kóòtù òjìrì. Ẹni mo ṣe ń sa bàbá yìí, kò tí ì wọlé o, àti play video ẹ o, ó ti yé yín bẹ̀. Ẹni bí mo ṣe ń pọnlé, alágbára ní ìlú Ọ̀yọ́ ni, alágbára gidi nílẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn, ó ti yé yín. Òun ni mo gbé wá. So fúdìí èyí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má ṣàìpè, because gbogbo nǹkan tá à ń ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ló máa padà dà lọ́la. Àwọn brother wa kan, sister wa kan, àwọn ọmọ wa kan tó sì máa máa wo fídíò yìí pé, ah, nígbà tí arákùnrin sọ bí eléyìí, kí làwọn ọmọ kóòtù òjìire sọ lórí ọ̀rọ̀ ẹ̀? Wọ́n wá wò pé, ah, mo gbà fún ẹni tó pè wọlé yẹn, ah, mo gbà fún ẹ, ah, ọ̀rọ̀ tó dáa ló fi ló fún alágbára yìí. So fún díẹ̀ yìí, alágbára la fẹ́ play voice, la fẹ́ play fídíò wọn yìí o. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa o, kẹ́ ẹ gbọ́ bí arákùnrin ṣe ní agbára tó ní ilẹ̀ òtù, ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá lọ́yọ̀ọ́. So ẹ já play fídíò yìí, ẹ já play fídíò yìí pápápá. Mo fẹ́ kẹ́ ẹ rí bí arákùnrin ṣe ní agbára, bó ṣe ní agbára. Ẹ ṣe.
Lẹ́kọ̀ọ́ ẹ bá sí àkíní kọ́kọ́ kọ́kọ́ Sunday Igboho la ọgọ̀ pẹ̀lú ọ̀tọ̀ lọ́sọ nílé Ifẹ̀, ọgọ̀ gidi gan. Aláàfin Ọ̀ládé, ọmọ Ládé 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 adé Aláàfin adéwo ní bẹ lórí bàbá ẹ̀ tán gbà fáláàfin Sunday. Ah, Ìgbòho, bó mo sì nífẹ̀ẹ́ rẹ tó ní tó ń ṣe yìí oh, tí bá mi bá ti lóun yọnu, á yọnu sí ọlọ́yọ̀. Àmọ́ bá mi bá dákẹ́ tó lóun ò yọnu tó sì ń wọ ọ̀ràn á sì ọ̀ ebi kò lójú ogun ni kí gbogbo tó gbójú lé ó sì wọ́n dùn lára rẹ ọ̀tá àbùkù wọ́n ní mú fọ́ ẹnìkan pé ẹ o ti apologize lórí ìfìlẹ̀ irọ́ o. Tó o bá dé àfin tábà àfin ò bá bínú tó fi ọ́lẹ̀, á fi ọ́lẹ̀. Kódà kọjá pé àfin mi ló ti lọ sọ̀rọ̀, àní kàkún. Kódà kó dé àfin mi ló jẹ́ pé ló ti sọ tó sọ, àní kàkún. Àmọ́ lọ́dọ̀ ẹni tí lọ́dọ̀ ọmọ ẹrú ọ̀ní bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni ebi ròdù àwọn pẹ́ra wọn. Ọ̀yọ́ ń bẹ́ẹ̀ ọmọ Oòduà ni, à ń bẹ́ẹ̀ ọmọ ẹrú ni. Ọyẹ ni gbogbo kò yẹ Sunday Igboho. Sunday Igboho, ah, hey, ṣe oògùn náà ló pọ̀ tó báyìí, àbí owó náà ló pọ̀ tó báyìí, àbí mímọ́ àyàn náà ló pọ̀ tó báyìí? Sunday Igboho, ọwọ́ alánú gbà o, ọlánú gbà o. Ó ní Aláàfin Ọ̀ládé ládé ládé adé bàbá tá bàbá rẹ, adé wo ní bẹ lórí bàbá rẹ tó ń gbà fáláàfin? Sọ adé tí ń bẹ lórí bàbá ẹ tó ń gbà fáláàfin Ọ̀yọ́. Ọmọ gọ o, ó gọ̀gán o. Àwọn sẹ́gun ẹ̀rọ tàbọ̀ kọ́ máa ń rìnyà ẹ̀rọ kìíní kan tó Ọ̀yọ́ kọjá ibi téèyàn tí máa ṣe gànàgànà. Àwọn tó nífọ̀ tó lè kanná tó ní agbára wọn tó ju ọ̀nà gbogbo ọ̀nà wọn ń bẹ́nu Ọ̀yọ́, wọn dákẹ́ jẹ́jẹ́jẹ́. Agbára wo ni kí ni? Agbára wo ni? Agbára wo ni? Àwọn tó àwọn ẹbí ọ̀dọ́ agbára oní gbogbo nǹkan bọ̀tẹ̀ àwa ní tí ń bẹ lọ́wọ́ tiwa. Àwa ní ká sí ọ̀dọ́gun ká bomi pa náà kí gbogbo tó gbójúlé nǹkan mọ́dún ń bẹ lọ́wọ́ tiwa. À á sì ọ̀dọ́gun gbogbo gbogbo, á sì ọ̀dọ́ fi wọ ibi tí ogun tó lọ, á sì bomi pa náà. Àníkì tí gbogbo tó gbójúlé tí ò ní dún. Àwọn afa ọ láwọn tí àwọn tó ń jánu sí àwọn afa ni ọ lọ. Ó ṣe mẹ́dọ̀ lọ́sẹ̀ mẹ́dọ̀, kí ló ń gbé tó ń gbin? Kí ló ní? Kí ni tó ń gbé tó ń gbin? Wọ́n á dé ọ ànífìyí mọ̀ pọ̀ o. Yorùbá Nation, Ọ̀ọ́ni ń bẹ́nu ọmọ Yorùbá ni, ọmọ Oòduà lọ ní. Wọ́n ti fọ apá ń bẹ́nu ọmọ Oòduà ni. Ọ̀yọ́ ò sínú ọmọ Oòduà. Ọ̀yọ́ tí ń bẹ láti kò lè sọ sí Ọ̀yọ́ kó Oòduà tó dé. Ọ̀yọ́ tí ń bẹ lẹ́nu kankan ò lè sọ sí pé ibo Yorùbá Ọ̀yọ́, ibo ni Yorùbá Ọ̀yọ́ tí ń bọ̀. Yàtọ̀ fáwọn ọ̀tọ̀ náà tẹ́ bá tẹ́ ń ka níwèé. Ọwọ́ alanu gbà ó, ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú, ọ̀dọ́dọ̀ dìde ọmọ ẹrú, ọwọ́ à ń sọ níwájú ọmọ ẹrú pé Aláàfin gan ọgọ̀gán o, ọgọ̀gán sọ̀rọ̀ lẹ́yìn ẹ ọ̀nà tó túbà jáde túbà ẹ kò tí ì tó ọba dí àsára gbà lóun foríjì oníkan ní gbogbo ọ̀rọ̀ tó foríjì ọ. Àìjẹ́ bí àwọn wò ó, àwọn òbí tó bá àwọn máa wò ó, ọmọ pé tó ní ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ ní bẹ agbára wo owó kí ni tó ní tó ní. Tó bá tẹ̀ wá gba Yorùbá Nation náà tán, ṣé ọwọ́ àgbàdé lórí Aláàfin ni? Ipò ọlọ́tọ̀ Aláàfin síná, ṣé ọgbẹ́ sẹ́yìn ọ̀ní ni ọmọ ẹrú àbọ̀gbé iwájú ńgbà bá fi orúkọ, ńgbà bá fi Yorùbá Ọ̀yọ́ gba tẹ́ fi Yorùbá Nation gba gbàgbára, ipò ọlọ́tọ̀ Aláàfin síná, ebi náà lẹ́ ń fi hàn wáyìí.
Ebi tó fẹ́ ntẹ́ fẹ́ ṣe ebi nìwọ́n náà ti ló fi hàn wáyé àfikọ́ yá wá gbadé lọ́dọ̀ Aláàfin lọ́yọ̀ pé adé bàbá rẹ̀ tó gbàjọ kẹ́ni àná kó wá dàgbà bàbá tó ọmọ pé tó táàbà tiẹ̀ sí gbẹ̀njọ wọn gbadé lórí bàbá rẹ̀ tó ní wọ́n fi ń kí ọ agọ̀ tí bàbá rẹ̀ wù náà nìwọ́n náà wù. Ń jásí pé bàbá rẹ̀ gbọ̀ngbọ̀n ó wù agọ̀ wọn ìgbadé lórí rẹ̀, agọ̀ tó wù náà nìwọ́n náà lọ wù. Aláàfin bá lóun foríjọ á foríjọ, báláàfin bá lóun foríjọ á wù ọ, á mọ̀ wù ẹ̀ràn. Àmọ́ lọ́ọ́ béèrè tán àwọn tó lágbára tó ju ọ̀lọ́tọ́ yájú náà láàfin abomi pa fìtílà wọn tí wọn kú ráúráú ká tó wá pé wọ ọgọ̀gọ́ o, ọgọ̀ gidigidigidi. Mọ́ dọ̀rọ̀ ẹ̀wò lásàwò mọ́ láyé àti láíláí, mọ́ dọ̀rọ̀ ẹ̀wò lásàmọ̀. Wàá sọ fún Aláàfin mọ́ ní Aláàfin. Ọ̀rọ̀ ẹnu wọn ló lè gbé ọ débẹ̀. Ọ̀ní bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni ebi rò ọdún àwọn pẹ́ra wọn. Ọ̀yọ́ ń bẹ́ẹ̀ ọmọ Oòduà ni, à ń bẹ́ẹ̀ ọmọ ẹrú ni. Wọ́n jí wọ́n tó wáyé mọ́ láyé àti láyé. Ẹ dákun, ẹ bá ń sí àkíní kọ́kọ́ kọ́kọ́ Sunday Igboho la ọgọ̀ pẹ̀lú ọ̀tọ̀ lọ́sọ nílé Ifẹ̀, ọgọ̀ gidi gan. Tá a bá ń sọ fún yín pé ẹ̀ta ọ̀ní ní ẹ̀ta ní ti ń bẹ lára ọ̀ní kàmẹ́lọ̀ lọ́ní tẹ́ ń wò yẹn ẹ̀ tí mọ̀ dáadáa. Kàmẹ́lọ̀ gidi lọ́ní tẹ́ ń wò yẹn ẹ̀ tí mọ̀. Ẹ̀rí tó rẹ́rìn, ẹ̀rí tó rẹ́rìn músẹ́ ìfinú ọ̀tọ̀ ní inú tí fi ń bá láàfin lò. Àwọn gbẹ̀rẹ̀ àwọn àtàjọjọ́ mọ̀ ọ̀yọ́ ẹ ṣé àkíní ẹ̀jọ́ ẹ ṣé àrẹ̀ kọ́kàrá alẹ́ kọ́kàrá oko kọ́kùn gangan lá. Kí ni tó ní tí kí ni tó ní tẹ́nìkan ò nírú ẹ̀rí? Agbára wo ní ń bẹ tẹ́nìkan ò nírú ẹ̀rí? Oògùn wo ló ní tẹ́nìkan ò nírú ẹ̀rí? Àwọn tó ní ìjọ lọ́nbẹ lọ́yọ̀ inú tó máa ń wọ́n mú wá àwọn alágbára jáde lọ́yọ̀ọ́ ó kéré òbí lò ó bì lò tó máa ń kọ́ àwọn alágbára jáde láwọn tó wọ́n ní oògùn tó wọ́n nífọ̀n tí wọ́n ní èékánná. Ó kéré, ó kéré. Mo nífẹ̀ẹ́ rẹ gẹ́gẹ́ bí tó lọ sí lọ. Bí mo nífẹ̀ẹ́ rẹ dé ọ̀rọ̀ rẹ mo tí mo mọ ìjà ọ̀rọ̀ rẹ ọwọ́ ọwọ́ Aláàfin náà lọ́wọ́ di Aláàfin. Ooo, ibo lẹ́wà ń báyé lọ báyìí? Kò bá má jẹ́wọ́ ọ lọ yẹra wò. Ọ̀dà kan wọ́n ti ń dáná ogun já alábẹ́nú pé kọ́ mọ́ sisi ọ̀rọ̀ ọ lọ yẹra rẹ wò. Bọ́ba tẹ̀ wá sisi ọ̀rọ̀, Ọ̀yọ́ ló ti yẹ kó wá sisi ọ̀rọ̀ sí ibi tó ti máa dá ẹ̀lẹ́kẹ́. Aláǹgbá tó ń wò yẹn alágbára ni, ọmọ ìta aláǹgbá ni, jagunjagun aláǹgbá. Ọkọjá àyà ọ̀rọ̀ lọ́sọ tó kó bá tí wọ́n fi wọ́n lépè tó fi mú ẹ sọ́dọ̀ aláǹgbá. Èèyàn ni lọ́wọ́ wáṣọ ara rẹ̀, ọmọ yàrá tó ti ń bẹ lára aláǹgbá ni. Ah, mọ́tàn rẹ̀ wò lásà tí bàmí bá lóun yọnu sí ayọ̀nu sí ọ. Àmọ́ tó bá dákẹ́ tó lóun ò yọnu tí ò tí ì rẹ́rìn kó yọnu àwọn òwòrán ebi kásẹ̀ lọ́dọ̀ àwọn Fúlàní ni kó o sì débẹ̀ ká da gbogbo agbára rẹ̀ ká tìkì rẹ̀ kó má dáhùn ọ̀tá rẹ̀ ló tó àbùkù ká bomi pa, ká bomi pa. Wọn mú ọbẹ̀ ní ọmọ adìẹ ilé ìsìn kí ló ń gbé. Ẹni bá lágbára máa ń ṣe máa ń gapá ni. Ẹni ò lè ríran Àgbẹ̀kọ̀yà kan láyé kọ́ bọ́ta kó lòun lógun. Ndí ogun bá dé lẹ́ẹ̀mọ́rú tútí ọ̀pá nítorí kí wọ́n ń pè ọlọ́tún Sunday Ìgbòho ọ̀sà, Ìgbòho ọ̀sà ọ̀sàbò. Mo nífẹ̀ẹ́ rẹ gan o, mo nífẹ̀ẹ́ ju tó lọ dánwò yìí lọ, mo nífẹ̀ẹ́ gan. Ah, ọba má jẹ́ wá pọ̀ mọ́ mi lọ́ba dẹ́rú ẹ̀wò ní tí ọba gbọ́. Kódà nínú àní sọ̀rọ̀ èyí tí mo fi jáde mo fi sọ̀rọ̀ yìí mi ní sọ̀rọ̀ káàkiri àwọn ọ̀gbọ́n rẹ̀ ní àní sọ̀rọ̀, àmọ́ lábẹ́nú àdànà yà o. Àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ gan, ìṣerú yẹn bẹ́ẹ̀, ìṣerú yẹn bẹ́ẹ̀, àmọ́ nífẹ̀ẹ́ rẹ ju tó lọ dánwò yìí lọ. Ọwọ́ adọ́dọ̀ ni ọmọ ẹrú, ọmọ ẹrú, ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú. Tí wọ́n bá ń sọ pé àpèrè àwọn bàbá wa kì í ṣàpèrè ibi tó ń jókòó sí, síbẹ̀ ní àkọ́kọ́ Ilé-Ifẹ̀ ni. Ibẹ̀ yẹn jẹ́ àkọ́kọ́ Ilé-Ifẹ̀ tí wọ́n tẹ̀ dúró sọ gbọ́tàn ni. Ibẹ̀ yẹn jẹ́ àkọ́kọ́ Ilé-Ifẹ̀, ọmọ ìtàn ni. Ibi àpèrè àwọn bàbá yín wà. Àwọn Oòduà, gbogbo àwọn ilé Ọ̀yọ́, èdè wa tá à ń sọ lọ́yọ̀ọ́, èdè wa, èdè Ọ̀yọ́ ó ní champion Ọ̀yọ́. Gbogbo òlúkìlú ní èdè àgbáyé tí wọ́n ń pè Yorùbá, gbogbo àwọn tó bá ní pé èdè wọn yàtọ̀ síra wọn, àwọn ọmọ Oòduà nù. Gbogbo àwọn láti Ifẹ̀ lọ, gbogbo àwọn tó rí mọ́ọ̀dún kankan, àwọn elédè míì yẹn, gbogbo àwọn tẹ́dẹ̀ wọn ò bá ti Yorùbá mu yẹn, tẹ́ pé gbogbo èdè wọn, gbogbo àwọn tó pédè wọn yàtọ̀ sí Yorùbá, wọn yẹn sọmọ Yorùbá. Àwọn ọmọ Oòduà nù. Àwọn bẹ́ẹ̀ ọmọ Oòduà ni. Ọ̀yọ́ tí ń exist, Ọ̀yọ́ tí ń bọ̀, Oòduà ò tí ì lálà. Ọgbọ́n nù tàpẹ́ wọ́n sọ fún wa pé àbí tàn wọ́n tí wọ́n pa pé Ifẹ̀ ní orírun. Níbo ní jẹ́ orírun tí irọ́? Ifẹ̀ ó sọ orírun tàwa Yorùbá. Yorùbá ti ń bọ̀ ọjọ́ tipẹ́, tẹ́nì kò lè sọ tán pé ọdún báyìí ni Yorùbá ti ń bọ̀. Àbí tàn ẹ ẹ Oòduà bímọ méje rándandan, kékeré kan bímọ méje, irọ́ tí wọ́n ń pa káàkiri. Ìjọ tó Oòduà wọlé tí ó délẹ̀ Yorùbá, ebọ́ kọ́ ọmọ dání, ọmọ yọmọ sọmọ yọmọ tó Oòduà kó dání, kò lọ́mọ ibi títí ń bọ̀ lọ́tọ̀ kó dání. Àwọn wèrè tí wọ́n parọ́ orí burúkú fún yín, parọ́ pé ilé Ifẹ̀, ilé Ifẹ̀ wo? Àwọn ọmọ ẹrú, àwọn ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú, ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú, ọwọ́ à ń sọ̀rọ̀ ọmọ ọkọ láì dá níṣojú ọmọ ẹrú. A ó ṣe jẹ́ káàtó. Ọ̀yọ́, àwọn èso ọmọ Oòduà o, original ọmọ ọba la, ọmọ ọkọ làwa lọ́yọ̀ọ́. Yorùbá náà pé Yorùbá ọwọ́ ebi ilẹ̀ dídà náà la fi ṣépè fún yín. Ilẹ̀ dídà, kẹ́ mọ́ dalẹ̀ Yorùbá, kẹ́ mọ́ dalẹ̀ Yorùbá, kẹ́ mọ́ dalẹ̀, kó jẹ́ pé ọmọ Yorùbá náà yọ ọmọ dalẹ̀ Yorùbá, ọmọ Yorùbá náà yọ ọmọ dalẹ̀ Yorùbá, ọmọ Yorùbá náà yọ ọmọ dalẹ̀ Yorùbá. Kí ló dé níjọ́ tó fẹ́ yí padà kẹ́ tó mọ́ dalẹ̀ Yorùbá? Aláàfin ẹ̀ṣọ́ ọmọ ẹrú náà. Gbogbo ìtàn òní ju Aláàfin lọ, kò sí inú ìtàn, kò sí inú ìtàn rárá. Kíní kan Benin ńlá kọ́ bí kíní kan, ìtàn irọ́ ni. Yorùbá ti ń bẹ, Ìbíní ti ń bẹ kó òru tó dé. Síta ilé Ifẹ̀ tí wọ́n ń jọ ìtàn àwọn onírọ́. Sunday Ìgbòho, bí mo sì nífẹ̀ẹ́ rẹ tó ní tó ń ṣe yìí ooo, tí bá mi bá ti lóun yọnu, á yọnu sí ọlọ́yọ̀. Àmọ́ bá mi bá dákẹ́ tó lóun ò yọnu, tó sì ń wọ ọ̀ràn, á sìn ọ́. Ebi kò lójú ogun ni kí gbogbo ohun tó gbójú lé ó sì mọ́ dùn lára rẹ, ọ̀tá àbùkù. Ọ̀yọ́ ń bẹ́nu tí èèyàn ti Ọ̀yọ́ ń bẹ́nu Ọ̀yọ́ Ọ̀yọ́. Ẹ wá gbà mí, kí n rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ilé ìta àtẹ̀ wá ń rí yìí? Kí ni tàtẹ̀ wá ń kan rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yìí? Kí ni rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yìí? Ah, Olúwa o, Olúwa o! Sóògùn náà lọ́pọ̀ tó báyìí, ságbára náà ló gbógilé tó báyìí. Ah, àwọn tí ń tẹ̀lé lọ́tún tẹ̀lé lọ́sì tó rò pé wọ́n èèyàn náà. Ah, ìjọba bomi pa mi, ìjọba bomi pa gbára ẹ̀, ò lè rí nǹkan, ò lè rí ọmọ, ò lè rí ọmọ. Ọ̀dọ́dọ̀ ọmọ ọkọ tó ní Yorùbá, ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú, ọmọ ẹrú rẹ̀ tó jẹ́ pé ẹrú ló fún ẹ, kò sínú ẹrú ló bí. Ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú bí. Ó mọ̀ wá ga o, ó ga o. Ẹ dákun, ẹ máa bá ń sí àkíní nǹkan gbòó la. Ọ lọ yára wò, ó lọ yẹ ara wò, lọ yára wò kó ohun tí ń dún lára ẹ. Àfi bí àṣìṣe lélẹ́yìí fún ọ. Aláàfin Ọ̀ládé, ọmọ Ọládé ládé ládé adé Aláàfin. Adéwo ní bẹ lórí bàbá ẹ tán gbà fáláàfin? Adéwo ní tí bàbá rẹ dé tán gbà fáláàfin? Bá àbá tiẹ̀ sí ń bẹ̀ ń gbọ́ ni wọ́n gbadé lórí bàbá rẹ. Ń jásí pé bàbá rẹ náà gọ̀. Àgọ̀ ìwà àgọ̀ tí wọ́n gan lọ wù ní ìfẹ́ ní bàbá rẹ náà wù tí wọ́n gbadé lórí ẹ̀fọ́ Aláàfin náà. Tí ì bá ṣe àwọn àràbà, gbogbo àwọn láti ìjẹta wọ́n kiri mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè láti fọ́n, gbogbo àwọn èèyàn tí wọ́n ń pè wọ́n ti wọ́n àbá àràbà, gbogbo yín mo ti tú yín nì. Ní tí Sunday ṣe, ó kéré, ó kéré, ó kéré, ó kéré nú ayé, ó kéré. Àwọn olówó àlógun àmọ́ alọ́lọ́, a sì ní táàfin dọmọlẹ́kún, táàfin dọmọlákẹ́ àní lọ. Bí ẹ̀ bá lóun lágbára ń lu kan tó lóun ní tó lágbára kan tágbára gùn, àní táàfin bomi pa. Ebi ní ká bomi pa kọ́ mọ́jò mọ́ ni. Wàá sọmọ yankanyankan bí yẹn ọba tiẹ̀ sọ̀rọ̀ Aláàfin yẹn mọ́ sálàfin. Ọ̀dà akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ gan òsára rẹ̀ ọmọ bínú kátó wá kó dá ọ̀rẹ́ rìn. Mọ̀jẹ̀rú ọ̀wáyé mọ́ o, mọ̀jẹ̀rú ọ̀wáyé. Ẹ̀rí pé mi sọ̀rọ̀ gbogbo Aláàfin ọ̀níjà Aláàfin lọ, ọ̀níjà Aláàfin, kálukú lọ́mọ báńdì rẹ̀. Ọ̀ní mọ̀ pé Oòduà lòun. Gbogbo àwọn tẹ́dẹ̀ wọn, gbogbo àwọn tẹ́dẹ̀ wọn ọ̀bára wọn mú yan àwọn Oòduà nu. Owó Oòduà yìí ṣe Yorùbá, ìṣọmọ Oòduà òun ṣe Yorùbá. So kò dẹ̀gbẹ́ Yorùbá. Ẹ lọ wádìí ìtàn, gbọ́ Yorùbá, kì í ṣe Yorùbá, kì í ṣe Yorùbá rárá. Gbogbo àwọn ọmọ tí ẹ pé èdè wọn yàtọ̀, tí wọn ò lè sọ̀rọ̀ wọn sáká, àwọn ọmọ ẹrú ni, ẹrú Yorùbá wá ní. Wàá fọmọ ọkọ lẹ̀, wàá dọ́dọ̀ ọmọ ẹrú, wàá ń sẹnu yàngàyàngà. Wọ́n dọ̀dọ̀ ẹ̀ lásàwò mọ́ o. Ọ̀yọ́ èsè ibi tí yẹn máa ń tẹ̀ mọ́lẹ̀ basubasu. Ọ̀yọ́ èsè ibi tí yẹn máa ń tẹ̀ mọ́lẹ̀ basubasu basubasu. Mi ìjọ sọ́rọ́ lẹ́yìn wọ́n ní mo fọ́ Ẹnìkan pé o ti apologize lórí fíìmù. Irọ́ o, tó o bá dé àfi tábà fi ò bá bínú tó fi ọ́ lẹ̀, á fi ọ́ lẹ̀. Á ní Ìgbòho, Ìgbòho òṣàbò Lẹ́yìn Aláàfin, òṣàwò ní tún bẹ lẹ́yìn Aláàfin?
Fẹ́ dá sétò ní.
Òṣàwò ló tún kù lẹ́yìn Aláàfin? Sọ ọ́ ṣé ètí ń kásọ̀ fún káàkiri bí àwọn ẹbọra, bí àwọn lóríṣà lọ́mọ fi wá láàfin? Ṣé ètí ń kó wọn àwọn òrùtọ́ yẹ kó wọn fi wọ́n fi pọn mọ́ láàfin tí ń gbé káàkiri nípa tí òun lọ́mọ á fi wí Aláàfin? Fìlà Aláàfin tó bá dé abetí ajá, ọ̀rọ̀ ní sọ. Ẹ̀gún tó bá yí tó wọ̀, ọ̀rọ̀ ní sọ, ní sọ̀tàn ni. Ọ wàá fi wé ètí ń daṣọ aṣọ òbora orí bẹ́ẹ̀dì káàkiri tí ń dà káàkiri lọ́mọ ẹrú, aṣọ tó fi ń sọ orí bẹ́ẹ̀dì tí ń dà káàkiri, ó fi wé ogun, ó fi wé Aláàfin. Ẹ dákun, ẹ bá mi sí àrẹ kọkànlá, ẹ bá mi sí àrẹ kọkànlá kọ́mọdún rẹ̀ lásàmọ́ láyé àti láyé. Aláàfin ìsọba téèyàn rí fún o, Aláàfin ìsọba téèyàn rí fún láyé àti láyé, mọ́tò dánrẹ́ wò lásàmọ́. Mo fẹ́ lè ń fọ́ létí bàbá mi bá ti láwọn forí jọ, àwọn náà forí jọ, bá ti láwọn forí jọ, àá fi ọlẹ̀. Àmọ́ tá a bá fi ọlẹ̀, tá a ń wọ̀ràn mọ òbí tọrọ náà jà sí, ó lè mọ̀ pẹ̀tò ní ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó gbèjì lọ. Àwọn tó lágbára jọ lọ ń bẹ lórí ẹ̀, wọ́n ṣe jẹ́jẹ́ ni. Wàá dá àfin, wàá dé fẹ́, wàá ṣe bẹ́ẹ̀, wàá ọ̀sàpá kan dábí orogún ẹlẹ́ran, wàá sẹ́yìn ẹ̀yìn bí ẹ̀yìn ìjàpá, wàá hàn ìjọ àwọn Aláàfin. Má bọ̀, má bọ̀ rí ẹ, má bá bọ̀. Dúró náà di mbèrè lọ́wọ́. Tẹ́ ẹ bá gba Yorùbá, ẹ bá gba ilẹ̀ Yorùbá tán, ipò wo lẹ́tọ̀ọ́ Aláàfin sí ná? Ipò wo lẹ́tọ̀ọ́ Aláàfin sí? Ṣàlàyé fún mi. Sẹ́gbà Aláàfin tó ní Yorùbá, sẹ́gbẹ́ sábẹ́ Ọ̀ọ̀ni ni? Sẹ́gbẹ́ Oòduà gorí, sẹ́gbẹ́ Oòduà gorí Aláàfin Ọ̀yọ́ ni? Àbí bò lẹ ti fẹ́ yanjú àrò ara yín ná? Olúwa o, ọmọ ajígbẹ́sẹ̀, ọmọ alọ́kàlọ́gbà, ọmọ òní nídẹ̀lẹ́pọ̀n, ọmọ kí lárí ṣe fáwọn òjòkìtì náà àṣà ń bàjẹ́, kí lárí ṣe fún díátàrà ń tàbí lẹ́kọ̀ọ́ èmi, ọmọ òní kọ̀ lákú ẹ́. Àrùn yóò ní rọ̀ wọ́n, ẹlẹ́rìn òní tọ̀pọ̀. Èmi àjàǹjò ti jiyàn àná bàbá àfa Sunday Igboho tú dànù. Owó òbílò òbílò gan ono ono gbogbo tó kójọ tó rò pé nǹkan ni kékeré ni. Ṣẹ́jú mélòó wọ́n fi bomi pa lọ. Tó o bá dá àfi tálàfin bá náà foríjọ, àforíjọ. Bàbá làfin bá náà foríjọ, àwọn ò ní sọ̀rọ̀, o ò lè gbọ́ mọ̀. Ọ̀yọ́ kan ò ní gbọ́ kó dá kó sọ̀rọ̀ mọ́, ò ní sọ̀rọ̀ kan. Àmọ́ wọ́n sì ọ̀ débi ojú ogun, wọ́n wàá sí ọ̀ débẹ̀, gbogbo tó gbójúlé wọn wà bomi pa, wọ́n wàá mú ọ síkún bí ẹnìkan wọ́n má díẹ̀. Mélòó mélòó àwọn irú tẹ̀ náà kọjú wọn kọjá ayẹyẹ wọn ọjà Aláàfin tá a ti ṣerú ẹ̀ fún ìwọ. Orí náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ dákun, ẹ má bínú.
Ẹ̀yin ènìyàn mi, ìkan lára alágbára ilẹ̀ Yorùbá ní ìlú Ọ̀yọ́ tí mo sọ fún yín pé mo gbé wá wípé ó fẹ́ bá gbogbo ọmọ kóòtù òjíire sọ̀rọ̀, ọ̀rọ̀ náà lẹ ṣẹ̀ gbọ́ lẹ́nu wọn yìí. Ẹ rí i pé ó make a lot of points. Lára àwọn point ọ̀rọ̀, lára àwọn point tá a ti mú jáde lórí fídíò tá a ṣe lánàá, tá a fi sọ̀rọ̀ nípa èpè tí ọba Aólẹ̀ tó ṣẹ́ fún ìran Yorùbá. A dẹ̀ tún sọ ọ̀rọ̀ kan lánàá, a sọ̀rọ̀ pé ká padà sí orírun wa, wípé àwọn Ọ̀yọ́ ni wọ́n ń claim pé àwọn ló ní Yorùbá. Fúdìí èyí, tí a bá gba Yorùbá Nation lórí orúkọ yẹn, kò sí bí àwọn elétò lè ṣe sọ pé wọ́n fẹ́ tòótò Aláàfin tó ní Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́, tó jẹ́ pé ogun ni wọ́n ń jà níran wọn. Tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ rí i pé ó sọ ọ́ nìsọ pé Aláàfin tó ní Yorùbá. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, mo mọ̀ pé àwa kan A sì ń rò nírò wípé Yorùbá yìí, àwọn baba ńlá baba wa kan ni wọ́n jókòó tí wọ́n adopt orúkọ yìí láti máa jẹ lọ. Ṣùgbọ́n ibi tá a dé lónìí, ǹjẹ́ kò yẹ káwa tí a ń rí bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ǹjẹ́ kò yẹ ká jókòó, ká ronú, ká tú gbogbo ètò nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa àtòhun tá a gbé lọ́wọ́? Torí ìjà tá à ń jà lọ́wọ́lọ́wọ́ ń sìn, tá à ń jà ni pé bí ìran wa tí ò ṣe ní kúrò, bí ò ṣe ní kú sóko ẹrú, òun là ń jà. A sọ ọ̀rọ̀ yẹn lánàá, ó dàbí ìgbà tán pé àfin ẹni tó bá rí wa dà pé a ṣe fẹ́ dógun lẹ̀ ni. Yorùbá yìí ni àwọn baba ńlá baba wa ti ń lò kó tó di pé wọ́n lọ. Ṣùgbọ́n ẹ gbọ́n sìn tí àwọn ìkan lára àwọn, ẹ ṣáà rí bó ṣe sọ̀rọ̀ ara ẹ̀ pé olóyè ọmọ Adéyẹmọ o, àwọn máa sí wọnú igbó, àwọn máa bomi pa agbára ẹ̀. Tẹ́ bá dẹ̀ gbọ́ voice note kan tó jáde lọ́jọ́ sí tí bàbá yẹn, mi tó fẹ́ mi ìfẹ́ dárúkọ, tó ní tí olóyè bá wọnú igbó òun, ó máa gbà pé àwọn bandit lòun bá jà ni, but àwọn ọmọ Yorùbá tí àwọn ọmọ Yorùbá tí aọ́lẹ̀ ti gbéṣẹ́ pè ni wọ́n máa wà nínú igbó ńbẹ̀, tí wọ́n máa dojú ìjà kọ olóyè, tó lóyè máa gbà pé Fúlàní lòún bá jà. Ẹ má gbàgbé, a ṣe ètò yẹn, gbogbo àwọn èèyàn wa ni wọ́n gbé ètò yẹn jáde tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn gbà yẹn, voice note yẹn go viral. Now pẹ̀lẹ́ o, alágbára má lè rò bàbá ọ̀lẹ. Kí n tiẹ̀ tó bọ́ sí orí ọ̀rọ̀ tiẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé láti dá bàbá yìí lóhùn. Ẹ̀yin náà ẹ wo bó ṣe àdírẹ́sì Ọọ̀ni. Ṣé ti rí i pé tí a bá lóòótọ́ lódodo, tá a bá fi Yorùbá Nation yìí, tá a bá fi gba Yorùbá Nation yẹn, ṣé mọ̀ pé mo sọ ọ̀rọ̀ kan wípé wọ́n fẹ́ pa orírun wa run ni, wọn ò fẹ́ ká ní ìtàn mọ́ láti Ilé Ifẹ̀. Ṣé rí bàbá tó jáde yẹn, rí i pé àgbàlagbà ni, kì í ṣọmọdé. Tó bá yẹ pé ọmọdé ni, a lè máa rò pé ọ̀rọ̀ ọmọdé ló ń sọ. Ṣùgbọ́n ẹ wo bàbá yìí, tẹ́ bá wò ó, ẹ rí i pé tí ò bá tí ju 60, á ti máa súnmọ́ bíi 70 ní bàbá tó jáde tó sọ̀rọ̀ yìí, tó ní í ṣe wípé àwọn kan ń bẹ tí wọ́n ti jọ ṣe ọ̀rọ̀ yẹn ní ọ̀dọ̀ ara wọn kó tó di pé wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde. Àwọn ọmọ kóòtù òjìrè, ṣẹ́ rí gbogbo nǹkan tó ń lọ yìí, mi ní fẹ́ ká fojú kékeré wò ó, mi ní fẹ́ ká fojú kékeré wò ó. Bó ṣe ṣẹlẹ̀ ńgbà yí àwọn baba ńlá baba wa nìyẹn, wọ́n pò bìrìkótó, wọ́n sọ̀ tiẹ̀ out ní o. Torí ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn kan sì ń fojú kékeré wò ó, wọn ò mọ̀ pé nǹkan ti ń bẹ ńlẹ̀. Tá a bá gba Yorùbá Nation lénìí, kò sí bí àwọn èèyàn kan ti lè sọ pé wọ́n kóra wọn jọ. Ọ̀yọ́ máa sígun ni o, Ọ̀yọ́ máa sígun. Àti ìdébì kankan wọ́n ti ń ṣe voice note pé bàbá wọn o, ó ti sọ pé kó má ṣe Yorùbá Nation mọ́. A padà ń gbọ́n sí pé irọ́ ni wọ́n pa mọ́ Aláàfin, pé Aláàfin ò sọ bẹ́ẹ̀, pé kódà bá ṣe ń sọ̀rọ̀ yìí, Aláàfin ti yọ́nú sí olóyè ọmọ Adéyẹmọ, ó ní ọmọ òun náà ni, òun ò níbi tóun lè tù sí. Ṣùgbọ́n lẹ́nìí sìn, arákùnrin yìí tún jáde síta, ẹ tún wo ohun tó fi léde pé òun ṣetán o láti ti ọmọ Adéyẹmọ wọnú igbó, òun dẹ̀ lágbára láti bomi paná gbogbo agbára tó gbójúlé, òun á wá mú lé gbogbo àwọn ọ̀tá ẹ̀ lọ́wọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, iṣẹ́ wo ni olóyè ọmọ Adéyẹmọ ń ṣe ní ilẹ̀ kóòtù òjìrì lọ́wọ́lọ́wọ́? Bàbá yìí sapá láti make sure wípé ìran ọmọ aládé ó bọ́ sínú omi ìdẹ̀ra. Níbo ni alágbára yìí wà nígbà tí wọ́n fi run odidi ìlú bíi 15 ní ilẹ̀ Kwara? Bàbá alágbára má lérò, bàbá ọ̀lẹ, bàbá láti ilẹ̀ Yorùbá nílùú Ọ̀yọ́, mo mà kí yín o. Ẹlẹ́ẹ̀lágbára láti fi bomi pa agbára olóyè ọmọ Adéyẹmọ. Bàbá, a rí i pé lóòótọ́ lẹ lágbára, torí ohun tó lè mú kẹ́ ẹ jáde síta, ẹ̀yin náà ti ní nǹkan tẹ́ ẹ gbójúlé ni. A lè sọ wípé bóyá ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ sọ lórí ahọ́n, nǹkan ń bẹ ẹnu ilé yín, ẹ̀ á rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ló wá ló dé tó fi jẹ́ pé gbogbo agbára tẹ́ ẹ ní tẹ́ fi fẹ́ sí olóyè wọgbó bomi pa agbára, Kí ló dé tẹ́ ẹ̀ lò fáwọn Fúlàní tó ti ń kógun jà yín nílùú Ọ̀yọ́? Àwọn èèyàn kan pè sórí program lánàá, wọ́n ní nílùú Ọ̀yọ́ pé almost 70% wọ́n ń bẹ̀ pé Fúlàní ó ti capture everywhere, pé Fúlàní pọ̀ ń bẹ̀, pé ẹni yẹn ló sọ ó ní ká lọ wò ó. Bàbá, kí ló dé tẹ́ ẹ̀ fi lo agbára tẹ́ ẹ ní yìí kẹ́ ẹ fi lọ máa bomi paná àwọn nǹkan ìjà ogun olóró táwọn bandits gbé dání sínú igbó? Kí ló dé tẹ́ ẹ lo agbára yìí láti fi dáàbò bo ilẹ̀ òtù òjíire, àbí kẹ́ ẹ tiẹ̀ fi dáàbò bo ilẹ̀ Yorùbá yẹn gan tí ẹ ń claim pé ẹ̀yin lẹni? Ṣùgbọ́n ẹ olóyè ọmọ Adéyẹmọ tó dìde tó ń jà fún ìran Yorùbá, ìyẹn lẹ wá fẹ́ mú síkún. Tẹ́ bá wa mú tán, ta ló fẹ́ dúró? Ta ló fẹ́ jà fún wa kí wọ́n gba bọ́n ṣe gba bí Fúlàní ṣe pọ̀ nílùú Ọ̀yọ́, kí Fúlàní wá pọ̀ everywhere? Ǹjẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé wọn ò fẹ́ sọ ọ̀rọ̀ yẹn síta? Ǹjẹ́ mọ̀ pé state bíi 13 ni àwọn bandits ti raise flag ní ilẹ̀ Haúsá tó dẹ̀ ti ń gbé ń bẹ̀? Lóòótọ́ mo ti gbọ́ yẹn náà tipẹ́. Ní ilẹ̀ Haúsá tẹ̀ ń wò yẹn, ìjọba ò kọ̀ tí announce ẹ̀ síta ni. Bíi state bíi 13 state ní ilẹ̀ Haúsá ni àwọn bandits ti raise flag wọn sókè tí wọ́n ti ń gbé ń bẹ̀, tí gbogbo local government tó ti lo local government ń bẹ̀, tí wọ́n ti ń ṣe everything wọn níbẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tí Gumi tó jẹ́ olórí àwọn Fúlàní tó dẹ̀ ń protect wọn. Lẹ́nu ọjọ́ méjì báyìí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó lọ sí ìlú Israel, ó ní kí àwọn ọmọ ogun Israel wá ràn wọ́n lọ́wọ́ lórí bandit. Kò pẹ́ pẹ́ ní Gumi fohùn síta pé kó gbà wọ́n o, pé àwọn Israeli o, pé wọ́n fẹ́ wá pa gbogbo mùsùlùmí ni. Mufti Ìwó jáde síta, ó protest lórí ọ̀rọ̀ yẹn pé àwọn ò fẹ́ rí Israel nílẹ̀ Nàìjíríà, kí bandit máa pa wá lọ. Bàbá ẹ máa rí gbogbo wọn yẹn, ṣùgbọ́n agbára tẹ́ ẹ níyẹn ẹ fẹ́ fi bomi panú ẹni tó ń ṣe àánú, tó dìde láti ṣàánú mẹ̀pẹ́. Ṣé owó ni òní ni? Ṣùgbọ́n èyí tá a fi rán bàbá wo lóyè ọmọ Adéyẹmọ ló ń jẹ́, ẹ̀yin wá fẹ́ di lọ́nà láti má jẹ́ṣẹ́ yẹn. Irọ́ lẹ pa. A gbọ́ ìtàn yín ní ìlú Ọ̀yọ́, a mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe àwọn ènìyàn ní ìlú Ọ̀yọ́. Ikú tó pa bàbá wa Lísàbí Agbòǹgbò Àkàlà lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ yìí náà níkú yẹn gbà pa, lórí pé ẹ má pa ènìyàn mi mọ́. Tẹ́ ẹ kó gbogbo àwọn ìlàrí tí àwọn ìlàrí Ọ̀yọ́ máa bá àwọn èèyàn sùn tó máa ṣe oríṣiríṣi. Ọmọ tó bá ti kọ́kọ́ fẹ́ fẹ́ yàwó, ìyẹn máa kọ́kọ́ mú ìlàrí ló kọ́kọ́ máa bẹ́ nìyẹn sùn ná kó tó di pé ọkọ ẹ̀ ṣẹ̀ fẹ́. Gbogbo ẹ̀ la gbọ́ wà nú ìtàn eléyìí, ò ṣe pé báyà ká bojúbojú. Ẹ ti sọ̀kò sórùlé, ó ti di dandan, ẹ gbọ́dọ̀ gbóhùn àwa ọmọ ọkọ. Ohun tá a fi rán mi rèé, mi ò gbọ́dọ̀ sọ pé rárá. Ní tí wọ́n fi rán mi, mi gbọ́dọ̀ sáláì má jẹ, torí pé àwọn onílẹ̀ ló gbé mi dìde, àwọn onílẹ̀ ló gbé mi dìde. Mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́ṣẹ́ yẹn dojú àmì. Ẹ̀yin aráàlú Ọ̀yọ́, bàbá wa Aláàfin Ọ̀yọ́, a gbọ́ wọn lẹ ti dáríjì olóyè ọmọ Adéyẹmọ. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, ẹ wá bá wa pàṣẹ fáwọn ọmọ yín wípé kó jẹ́ kó go sinmi ní ilẹ̀ kóòtù òjíire. Ẹ ti lẹ́yìn lẹ́ni Yorùbá, àwa dẹ̀ ti dúró nídúró pé Yorùbá tẹ́lẹ̀ ẹni a ti jọ̀wọ́ ẹ̀ fún yín. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn, a jọ̀wọ́ ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ ń fẹ́ kí gbogbo wa yìí, kí gbogbo wa jọ kọ́mọ lùbọ́ gẹ́gẹ́ bí àwọn bàbá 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 wa bí wọ́n ṣe jọ agree ńgbà yẹn tó pé a fẹ́ máa jẹ́ Yorùbá. Tó bá yẹ pé ìyẹn lẹ ṣì ń fẹ́ bẹ̀tí ń sìn, a rí pé ẹ̀yin nìkan lẹ fẹ́ dágbà Yorùbá yẹn. Àwọn tìjẹ̀bú táwọn náà sign amalgamation yẹn náà tọ́jọ́ sign pẹ̀lú yín, ẹ tó fẹ́ kó àwọn yẹn lẹ́rú. Arákùnrin wa ń jáde pé tá a bá fi orúkọ Yorùbá tó yẹ pé Aláàfin ló ní, tá a bá fi gbà á. Ẹ gbóhùn sókè dádì mi, ẹ jẹ́ ń gbé pè, ẹ jẹ́ ń gbé ìpè yẹn, ẹ jẹ́ ń gbé ìpè yẹn. Ẹ gbóhùn sókè. Ẹ̀yin èèyàn wa, bàbá yìí ní agbára burúkú bẹ́yẹn, ó ní agbára bẹ́yẹn. Ẹni tó ń ṣe tó ń lo agbára láti fi dáàbò bo ìlú, ó lóun fẹ́ lo agbára ti tòun, agbára burúkú ọwọ́ òun, kó o fi bomi pa, kó òun wá mú lé ọwọ́ àwọn ọ̀tá ẹ̀. Ẹ rí i pé ìkà ni wọ́n ní ilẹ̀ Yorùbá.
Ẹ rí pé ìkà ni wọ́n ní ilẹ̀ Yorùbá. Àọ́lẹ̀ ọba fèpèjà àríṣẹ́ ọwọ́ ẹ̀, ṣùgbọ́n lágbára Elédùn, àwa yìí la máa pa ìpè yẹn run. Kódà lórí Ọ̀yọ́ ngan, àṣetán láti parẹ́. Eléyìí ò sọ̀rọ̀ ẹbọ, kì í sọ̀rọ̀ ètùtù. Ó ti kúrò lẹ́bọ, ó ti kúrò létùtù. Ohun tá a jọ máa fọwọ́ ara wa ṣe ni. Ẹ̀yin èèyàn mi, ẹ pè wọlé, ẹ jẹ́ àjọ dá alágbára ọkùnrin yìí tó pera ìlú alágbára, ẹ jẹ́ àjọ dá a lóhùn, nítorí pé ẹ gbóhùn sókè o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o. Ẹ gbóhùn sókè, gbogbo àgbáyé ń gbọ́ yín sẹ́ẹ̀.
Hello.
Hello, ẹ gbóhùn sókè. Ẹ̀yin èèyàn mi, now ẹ gbọ́ gbogbo jargons tó jáde lẹ́nu arákùnrin. Arákùnrin yìí ní agbára tó burú bẹ́ẹ̀ yẹn. Àwọn Fúlàní wọ́n dẹ̀ gba odidi ìlú bíi 15. In tó kọ̀ kù sí ni pé kọ́kọ́ raise flag ní gbogbo àwọn Kwara yẹn, kọ́ raise flag ló kù sí, because àwọn èèyàn ti sá kúrò nílùú. Bàbá wa Ọ̀wọ́ Adé tó yẹ kẹ́ ẹ dìde láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa Ọ̀ọ̀ni. Arákùnrin wá jáde, ó ń pe Ọ̀ọ̀ni rìṣà, ó ń pè ní ọmọ ẹrú, ó ń pè lọ́mọ ẹrú. Ẹdẹ̀ ń fẹ́ kó gun ó sinmi, ẹ̀ ń fẹ́ kó gun ó mí. Ṣé ìgbà pàwọ́ tá a jẹ́ ọmọ ọkọ, tá a mọ̀ pé ojúlówó ọmọ ọkọ ni wá, tá a kì í ṣọmọ àlè, ṣé ìgbà pàwọ́ náà ò ní sọ̀rọ̀ ni? Ṣé ìgbà pà ní sọ̀rọ̀ ni? Ńgbà tá à ń gbìyànjú pé kí gbogbo wàhálà tó wà ńlẹ̀ kó lọ ńlẹ̀ lẹ́nìí sìn, wọ́n pè mí sípàdé kan lórí pé kí àlàáfíà ó lè jọba, kí gbogbo nǹkan kó lè rọ̀. Ìwọ tún jáde, o tún sọ pé olóyè o máa bomi pa o, o máa ṣe kinní kan o nílùú Ọ̀yọ́, tó dẹ̀ pé ọmọ Ọ̀yọ́ náà ni bàbá wa olóyè ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n bàbá ti mọ̀, bàbá ti sọ fún, bàbá ti jẹ́, bàbá jẹ́wọ́ ọmọ ọkọ pé Ilé Ifẹ̀ lòún ti wá, orí ìrùn nìyẹn. So ẹ̀yin èèyàn wa, tẹ bá rí wa tá bá sọ pé Oòduà nation la fẹ́, Oòduà nation la fẹ́ fi ṣe, la fẹ́ fi gbà á, àwọn nǹkan tá à ń try láti avoid rèé o, because àwọn èèyàn wa kan ready láti sọ pé ká kọ́kọ́ ká settle, ká ṣe everything, kí gbogbo nǹkan ó ṣe, ká máa lo Yorùbá ẹ, ká máa lo Yorùbá nation. Bẹ̀ tó ẹ̀yin náà ti rí ká máa lo Yorùbá nation padà, bẹ̀tẹ̀ ẹ̀yin náà ti rí gbogbo nǹkan tó ń lọ báyìí, gbogbo ẹ̀ ti ṣojú wa báyìí, gbogbo ẹ̀ lájọ rí, gbogbo ẹ̀ lájọ rí. Arákùnrin ló ń sọ ń sìn pé Yorùbá nation, ẹni tó ní Yorùbá nation, tá bá forúkọ yẹn gba Yorùbá nation, níbo la fẹ́ faláàfin sí? Pé ṣé ọmọ ẹrú yẹn la máa gbélé òun lórí? Gbogbo àyè náà la dẹ̀ mọ̀ pé tí tá bá gba ilẹ̀ káàró òjire lónìí, tá bá gba Oòduà nation wa, tá bá gbà lénìí, tó bá dí ọwọ́ wa lénìí, tí àwọn òyìnbó wọ̀nyí bá pè wá pókè o, ẹ lọ mú àwọn elders yín wá, tírú wa yẹn dédé dìde báyìí, torí gbàrà tó bá sọ pé ẹ lọ mú àwọn elders yín wá fún arrangement, fún signature for everything, fún pé ká agreement nǹkan kan bẹ́ẹ̀ ṣe máa dá dúró. Ẹ̀yin ọmọ kóòtù òjire, ta ni ọba àkọ́kọ́ tẹ kọ́kọ́ máa pè? Ta ni ọba àkọ́kọ́? Ṣe bí Ilé Ifẹ̀ la kọ́kọ́ máa lọ pé bàbá wa o, Ọ̀nìrìṣà o, ẹ máa bọ̀ o. Bá lẹ́yìn ìgbà yẹn, a lè pe Aláàfin Ọ̀yọ́ pé ó yá o, máa bọ̀ o. Tá a bá fẹ́ wò ó gan, kì í ṣe Aláàfin Ọ̀yọ́ ló yẹ ká tó pè tẹ̀lé, because à ń gbọ́ nínú ìtàn pé ọmọ ọmọ ló jẹ́. So àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó jù lọ yẹn ń kọ́, bó la máa fà wọ́n yẹn sí? Ṣùgbọ́n gbà yẹn, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, tó ta dédé gbé irú Ọ̀ọ̀ni yẹn lọ, tí bàbá yẹn dédé gbọ́ pé Ọ̀ọ̀ni la gbé lọ, àbí a gbé bàbá wa Àwùjalẹ̀, àgbé Aláké, àbá gbé àwọn onísàbẹ̀ tí ìsàbẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn tó tún jẹ́ ẹ̀gbọ́n sí Aláàfin, tá a gbé wọn lọ. Ẹ jọ sà, ṣé Ọ̀yọ́ ò ní sígun fáàrí Ọ̀nà Kakanfò pé ogun ti dé, kákú da gbogbo ẹ̀rú? Ṣé ó tún wá yẹ kí ó tún jẹ́ pé àwọn ọmọ aládé látún máa para wa, tá a dẹ̀ mọ̀ pé ìlú Ọ̀yọ́ yẹn náà, ilẹ̀ òòtù òjíire ni gbogbo wọn ti lọ? Ṣé a ó tún máa para wa ni? So òun la ṣe tètè dìde ń sìn. Tí Ọ̀yọ́ bá máa join wa, kí wọ́n join wa pẹ̀lú Odùduwà nation ni, kí wọ́n join wa pẹ̀lú Odùduwà nation. Tó bá máa join wa, kán join wa pẹ̀lú Oòduà nation. A mọ̀ lóòótọ́ pé àwọn kan sọ pé ẹ à ń ṣe ọmọ Odùduwà, àwọn kan ọmọ Bàtálá, ọmọ Ọ̀rànyàn, ọmọ gbogbo ẹ̀bẹ̀ yẹn, but gbogbo ẹ̀ lọ, Ilé Ifẹ̀ láti jọ wá. Ẹ jẹ́ á gbé ògo yẹn padà sílé Ifẹ̀.
Lórí irun wa, nítorí ọjọ́ ọ̀la wa, ká má bàa fi ogun jara wa, ká má bàa kógun ja ìdílé wa, ká má bàa máa para wa. Ẹ̀yin àgbààgbà nínú Oòduà Nation, ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ takuntakun lórí ẹ̀, because kì í ṣe Ọ̀yọ́ nìkan ló ní Odùduwà gbádé fún tó lọ tẹ Ọ̀yọ́ dó. Wọ́n pọ̀, wọ́n pọ̀ káàkiri. So fún díẹ̀ yìí, ẹ̀yin bàbá wa, bàbá wa Ọ̀wọ́ Adé, eléyìí ò ń sọ̀rọ̀ jẹ́ ẹjọ́.